Ẹ̀yin náà lẹ sọ bẹ́ẹ̀ o. Obìnrin ló nílé. Ńgbà tí bàbá bá ti ta mọ́ra látago 5 láàlàálá, ńbo ló máa fẹ̀yìn lẹ̀ sí? Ilé ni. Abẹ́rẹ́ ibi tí inú yín ò tó wá dá a sí. Bàbá tó fowó oúnjẹ ẹlẹ̀ fọmọ kó tó lọ láàárọ̀. Ọyá mi àtúnpa wọn ọmọ ẹ̀ ṣe é rí i pé mi mò ń fún yín lówó oúnjẹ nísìn. Bàbá yín ò ráyè tí yín o. Irú obìnrin bẹ́ẹ̀ ṣó ṣe eré àbó bàjẹ́. Kí lẹ wí mà? Ó ti tán. Oníkùn ló mọ̀ ká o. Ẹni jẹun ló ń pọ́n wọlá o. Abẹ́rẹ́ èmi ni wọ́n fún yín lówó o. Bàbá yín ò fi sísì ilẹ̀ o. Irú obìnrin bẹ́ẹ̀ òun ló ń jẹ o. Bẹ́ẹ̀ ni mo sọ o. Nítorí pé mo ṣàkíyèsí ẹ̀yin obìnrin dé góńgó kan. Bó bá di pé máa tọ́mọ bẹ́ẹ̀ máa ṣe gbá gúrúrú mọ́kọ yín lẹ́yìn rè bí ẹdìyẹ. Ọkọ mi, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. Ẹ̀rí ẹ jẹ́ kọ́mọ yẹn kó ń jẹ ìwà jiná tán. Ngbà tọmọ, that is why títí bàbá àtìfìyà mi ti kú. Ìwọ tó wà ládùúgbò yìí tó ń gbọ́ mi gẹ́gẹ́ bí ọ̀dọ́, tó o bá fún bàbá ẹ lówó àbí ìyá ẹ tó ń sọ iye tó ń fún wọn, you are a bastard. Ọmọ àlè gbáà ni ẹ. You don't fit to be a responsible person. Títí bàbá àtìyá mi fi kú, wọn mọ iye tí mò ń fúnra wọn, nítorí pé mo mọ ìrònú obìnrin jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tọ́mọ mi bá ti lọ bá ìyá ẹ̀, ó ti yọ pọ́ọ̀sì fara. Mọ́mì mi, mo fẹ́ padà sékòó, lálálálálálálá, 50,000 ẹ gbà. Màá lọ fún daddy mi náà 50. Ẹgbọ́n tóbìnrin mi máa wí. Ó ti pọ̀ jù. Ah, ó ti pọ̀ jù. Àbí a tún yọ 20 inú 50 yẹn sà lọ fún 30. Ta ló máa gba 30 náà lọ́wọ́ ẹ̀? 50 náà tán kó lẹ̀, ta ni ó gbà á? Kerosene ti tán o, a ní gàrí mọ́ o, àjẹyà kúdí ní sísì, àjẹ ní tọrọ, àbí ó parí? Abẹ́rẹ́ ẹni bá nọkùnrin ò ní jẹ wọn mọ́, òun ni ò ní jẹ tiẹ̀.
Àmín Jésù.
Yes, ẹ lè ṣàmì.
Àmín Jésù.
Ó ti tán. Abẹ́rẹ́ iṣẹ́ mo rọ ẹ, mo bẹ̀ o, má jẹ́ olùdènà o. Ohun tó bá wù jẹ́ ó fi ṣe, provided tó bá ń fowó nǹkan tó béèrè fún ẹ. Má sọ pé kọ́mọ ẹ má fún bàbá ẹ lówó ẹ. Yes, I got to know this when I was so young. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. That is why tí n bá ti envelope ẹ̀ báyìí, bí màmá mi bá ti kò lè fìdí ìgò kan owó, bàbá mi nìkan ló wà lálẹ́ ẹ̀dì. Bí màmá mi bá ti rí pé owó wà ń bẹ̀, á ní tọ́mọ bá dé abáwọn ká lẹ́tà yìí, ó tún lẹ̀ padà inú yàrá ẹ̀ ló mú lọ yẹn. Ó mọ̀ pé owó wà ń bẹ̀ sà. Yes, ṣùgbọ́n mummy á máa sọ, mo ti fún daddy, mo ti fún mummy ẹgbàá tí yín, mo fẹ́ lọ fún daddy mi náà níye báyìí. Ó ti pọ̀ jù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí?